Kú dédé àsìkò yìí o láti kànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 17 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn náà. Ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Abdulrahman Adédọ̀yìn ti bẹ̀rẹ̀ báyìí nílé ẹjọ́ tó fìdí kalẹ̀ sílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ ọdún 34 kan ní ilé-ẹjọ́ ti dájọ́ fún pé kí wọ́n lọ́ọ́ fẹ̀yìn rẹ̀ tàgbá látàrí ikú ọ̀rẹ́ rẹ̀ kan. Ìròyìn fi yé ni wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti fọhùn sóde lórí ikú Bámiṣé àti àwọn ohun kan táwọn èèyàn fapá jánu lórí ẹ̀. Ilé-ẹjọ́ ló ti pàṣẹ fájọ EFCC báyìí láti tètè lọ sanwó gbàmọ́bínú fún oníròyìn ọmọ ìpínlẹ̀ Abia ni. Ìròyìn fi yé ni pé ọmọ ológun kan ṣekú pa ọkùnrin ọmọ ọdún 79 nípínlẹ̀ Ondo. Àwọn agbébọn ni wọ́n ṣàkọlù sí mọ̀lẹ́bí kan nípínlẹ̀ Ondo tí wọ́n sì jí ọmọ wọn obìnrin ọmọ ọdún 4 gbé lọ. Àwọn agbébọn ṣekú pa àwọn ọlọ́pàá àtàwọn méje míì ní Kebbi àti Niger. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá, ẹ mọ́ gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ sì like ẹ, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíì kan lè máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi yé ni pé ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ Abdulrahman Adédọ̀yìn lórí ikú Timothy Adégòkè nílé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó fìdí kalẹ̀ sílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tó sì ti gbéra sọ ní aago 9 kọjá ìṣẹ́jú 33. Ní báyìí ní ọ̀pọ̀ àwọn tó jẹ́ ẹlẹ́rìí ni wọ́n ti wọlé wá. Bákan náà ní Abdulrahman Adédọ̀yìn àtàwọn míín tí wọ́n jọ fẹ̀sùn kàn wọ́n pọ̀ ni wọ́n ti wà kálẹ̀ níwájú ilé ẹjọ́. Àwọn aṣojú àtàwọn akọ̀ròyìn gbogbo ló ti wà pìtìmù nílé ẹjọ́ láti máa gbé e jáde síta lórí ipò tí nǹkan bá dé dúró báyìí. Ìròyìn fi yé ni wípé láàárọ̀ òní tí Abdulrahman Adédọ̀yìn wọlé sí ilé ẹjọ́ ló jẹ́ pé ó lo nǹkan sí ọrùn rẹ̀, léyìí tó túmọ̀ sí wípé láti lè fi ṣàfihàn wípé òun ṣàárẹ̀ tó sì ń wojú rere ilé ẹjọ́ kí wọ́n lè fi í sílẹ̀ kó lè lọ bẹ̀rẹ̀ sí gba ìtọ́jú. Àmọ́ ìròyìn fi yé ni pé ìgbẹ́jọ́ ọ̀hún ló ń lọ lọ́wọ́ báyìí níwájú adájọ́ Adépèlé Òjó. Ìròyìn fi yé ni wípé ọmọ ọdún 24 kan ní ilé-ẹjọ́ ti dájọ́ fún báyìí láti lọ́ọ́ fẹ̀yìn ẹ̀ tàgbá látàrí ikú ọ̀rẹ́ rẹ̀ kan. Ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkó tó wà ní Tafawa Balewa Square ló ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ Fatai Àfọ̀bàjẹ́, eléyìí tí wọ́n ní ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ lórí pípokùnso eléyìí tí ọ̀rẹ́ ẹ̀ tó ṣe. Adájọ́ Mọ́dúpẹ́ Nicole Clay òun ló gbèdájọ́ ọ̀hún kalẹ̀ tó sì ní ó jẹ̀bi sí àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án, tó sì jẹ́ pé kò ní ẹ̀rí máa jẹ́mìísó láti lè fi yọrẹ ẹ̀ mọ́ kúò nínú ẹ̀sùn eléyìí tí wọ́n kó jọ fún un. Àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà ló wá ṣàlàyé ipò tí nǹkan dé dúró wípé ńṣe ni wọ́n ti ń gbé ọmọkùnrin ọ̀hún lọ sílé ẹjọ́ tẹ́lẹ̀ láti ọdún 2017, léyìí tí ó sì ń sọ fún ilé ẹjọ́ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Àmọ́ nígbẹ̀yìngbẹ́yín tí ìdájọ́ ilé ẹjọ́ tó ti wá pàṣẹ báyìí wípé kí wọ́n lọ ṣekú pa òun náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti fọhùn sóde báyìí lórí àbẹ̀wò tí àwọn èèyàn wí pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ò ṣe sí àwọn mọ̀lẹ́bí Bámiṣé, eléyìí tó jẹ́ ọmọbìnrin ọmọ ọdún 22 tó wọnú ọkọ̀ BRT nípínlẹ̀ Èkó nígbẹ̀yìngbẹ́yín tí wọ́n padà bá òkú ẹ̀ lórí afárá kan. Ìròyìn fi yé ni wípé kọmíṣánná tó wà fún ìbáraẹnisọ̀rọ̀ àti àwọn ìlànà nípínlẹ̀ Èkó, ìyẹn Gbẹ́ngà Ọmọ́tọ́ṣọ́, òun ló fi léde wípé àwọn ikọ̀ kan eléyìí tí gómìnà Babájídé Sanwó-Olú gbé kalẹ̀ tí wọ́n sì jẹ́ aṣojú ìjọba ni wọ́n ti lọ ṣàbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí Bámiṣé Àyànwọlá láti lè fi rí dájú pé Wọ́n bá wọn kẹ́dùn pọ̀, kí wọ́n sì fi àìdùnnú wọn hàn dé pẹ̀lú ìṣèjọba tó wà lóde lórí ipò tó dé bá wọn lórí ọ̀rọ̀ ọmọ wọn Bámiṣé Àyànwọlá. Ó wá ṣàlàyé pé lórí ariwo eléyìí táwọn èèyàn ló ń pa wípé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú kò kàn sí àwọn mọ̀lẹ́bí ọ̀hún ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́, tó sì wípé ń ṣe ni gómìnà fún rẹ̀ ló ti rán àwọn aṣojú lọ láti lọ ṣàbẹ̀wò sí wọn. Bákan náà ló ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí nígbà tí ń bá àwọn oníròyìn tàkúrọ̀sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti wípé ń ṣe ni ìjọba ò gbọ́dọ̀ máa kàn déédéé polongo gbogbo ìgbésẹ̀ wọn sá ní gbogbo ìgbà lórí ẹ̀rọ ayélujára tàbí nínú àwọn ìwé ìròyìn. Ó wípé ìjọba kàn dídì kò kégbe ẹ̀ sóde ní, ṣùgbọ́n tó ti rán àwọn aṣojú lọ láti lọ kàn sí àwọn mọ̀lẹ́bí Bámiṣé Àyànwọlá. Ìròyìn fi yé ni báyìí wípé ilé ẹjọ́ kan tó jẹ́ ti ilé ẹjọ́ ìjọba àpapọ̀ tó wà ní Umuahia, òun ló ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin kan tó jó níròyìn ní Abia, ìyẹn ni tí í ṣe Nora Okafor, eléyìí tó sì ti ní kí àjọ EFCC tí ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ, ìyẹn EFCC, láti lọ san mílíọ̀nù 3.5 náírà fún yíyabo ilé rẹ̀ lójijì àti bíba àwọn dúkìá ẹ̀ kan jẹ́, léyìí tí wọ́n sì tún ní ń ṣe ni kí àjọ EFCC tún lọ tọrọ àforíjì lọ́wọ́ Okafor nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, eléyìí tí wọ́n ó fi mọ̀ wípé ń ṣe ni wọ́n ti túbá. Ọmọbìnrin ọ̀hún ló ṣàlàyé ipò tí nǹkan dé dúró, tó sì ní ń ṣe ni òun wà ní òwò lásìkò tí àwọn tó jẹ́ àwọn ọmọ àjọ EFCC yìí tí wọ́n kàn déédéé ya wọ ilé òun ní ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2021, tó sì ní wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, tó sì di ohun tó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan náà, ọkùnrin kan tí wọ́n pè ní ọmọ ológun, àmọ́ tẹ́nikẹ́ni ò tí ì mọ̀ bóyá lóòótọ́ ló jẹ́ ọmọ ológun lójúlówó, òun ló ṣekú pa ọmọ ọdún 79 kan, ìyẹn Philip Ajayi, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Oòduà, látàrí 7,000 náírà nílùú Àkúrẹ́ tí ṣolú ìpínlẹ̀ Ondo. Ìròyìn fi yé ni wípé arákùnrin ọ̀hún ó ní ó ń ṣekú pa ní ọ̀dọ̀ rẹ̀ látàrí pé wọ́n ní ẹni tó jẹ́ ọmọ ológun ọ̀hún gbé iṣẹ́ fún un wípé kó bóun tún rédíò òun ṣe pẹ̀lú 7,000 náírà, àmọ́ tí wọ́n ní rédíò ọ̀hún ni wọn ò tí ì parí iṣẹ́ lé lórí, tó sì torí ẹ̀ bínú ṣekú pa ẹni tó ń ṣe rédíò náà. Ẹni tó pẹ̀ ń jẹ́ Oòduà ọ̀hún ni wọ́n wípé ń ṣe ni wọ́n ṣekú pa á tán, tó sì jẹ́ pé ẹni tó jẹ́ ọmọ ológun ọ̀hún ló fẹ̀yìn bẹ́lùbẹ́, tí wọ́n sì ní iléeṣẹ́ ọlọ́pàá ló ti ní òun tí fìdí ẹ̀ múlẹ̀ bóyá ojúlówó ọmọ ológun ni tàbí kì í ṣe ọmọ ológun, ṣùgbọ́n tí ìwádìí ti bẹ̀rẹ̀ báyìí ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ lórí ẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ ń wáyé lóòótọ́, ṣùgbọ́n ìwádìí tó kàn ni wọ́n ti ń ṣe lórí ẹ̀, tí wọ́n sì ti gbá àyàn kan mú lọ́wọ́ báyìí láti fi mú kí ìwádìí ọ̀hún kó máa tẹ̀ wájú. Àwọn agbébọn ni wọ́n ṣe àkọlù sí ọ̀dọ̀ mọ̀lẹ́bí kan nípínlẹ̀ Ondo. Lọ́wọ́ kan náà ni wọ́n jí ọmọ wọn obìnrin ọmọ ọdún 4 gbé lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ló ti fi eléyìí léde wípé ọmọ ọdún 4 kan eléyìí tó kọ rẹ̀ ń jẹ́ Esther Olisa ni àwọn agbébọn ni wọ́n ti jí gbé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àkọlù sí ilé wọn ní agbègbè Danjuma nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ìròyìn wíyé ni pé àwọn tó jẹ́ agbébọn ni wọ́n tó mẹ́rin níye, eléyìí tí wọ́n sì kọ́kọ́ gba àwọn ohun tí àwọn mọ̀lẹ́bí ọ̀hún ní nípasẹ̀ ìdígunjalè eléyìí tí wọ́n ṣe. Lọ́wọ́ kan náà ni wọ́n tún padà jí ọmọ ọ̀hún gbé. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, ló ṣàlàyé ọ̀rọ̀, tó sì ní iléeṣẹ́ ọlọ́pàá ti fọ́n síta láti ṣàwárí ọmọbìnrin náà kí wọ́n lè rí dájú pé ọwọ́ tẹ àwọn ẹni ibi, kí wọ́n sì jó lamba pa níwájú òfin. Lákòótán, àwọn agbébọn ṣekú pa ọlọ́pàá méje àtàwọn méje míì ní Kebbi àti Niger. Ìròyìn fi yé ni wípé àwọn agbébọn kan ni wọ́n ṣe àkọlù àbáàdì tí wọ́n ṣekú pa ọlọ́pàá méje ní Kebbi àti ní ìpínlẹ̀ Niger. Wọ́n ṣàlàyé pé àwọn fìgìláńtẹ́ wà lára àwọn tí wọ́n ṣekú pa ọ̀hún, léyìí tó túmọ̀ sí ọdẹ ìbílẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àkọlù alẹ́bẹ̀rẹ̀ ẹsẹ̀lẹ̀ eléyìí tí wọ́n ṣe ni wọ́n ti kọ́kọ́ pa àwọn ọlọ́pàá mẹ́rin àti èèyàn kan míì ní ìlú kan tí wọ́n pè ní Ngaski ní ìjọba ìbílẹ̀ Ngaski ní Kebbi. Lọ́wọ́ kan náà Wọ́n ní èyí gan ni ó wáyé ní òwúrọ̀ kùtùkùtù àná, tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó lásìkò tí àwọn agbébọn kàn déédéé ṣàkọlù àbádì sí ilé oúnjẹ kan, ilé kan tí wọ́n ń pè ní GB Food Africa, eléyìí tí wọ́n ní ó jẹ́ ilé ìtajà ńlá kan tí wọ́n ti ń ta eléyìí tí wọ́n ń pè ní tomato paste tó tóbi sí kejì nílẹ̀ Nàìjíríà. Lọ́gán náà ni wọ́n wípé ojú ohun tó kù díẹ̀ káàtó, nítorí pé àwọn tó ṣe àkọlù náà ni wọ́n ti kọ́kọ́ fi ìwé ránṣẹ́, tí wọ́n sì ti sọ pé àwọn ń bọ̀ wá ṣe àkọlù, tí wọ́n sì padà tún rí i ṣe, tòun ti bí wọ́n ṣe ṣekú pa ọlọ́pàá àti àwọn èèyàn míì lásìkò àkọlù ọ̀hún. Èyí lópin ìròyìn àpapọ̀ afún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó nú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín báyìí wípé ń ṣe ni ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Abdulrahman Adédọ̀yìn lórí ikú Timothy Adégòkè ti ń tẹ̀ wájú pẹ̀lú bó ṣe bẹ̀rẹ̀ ní aago 9 kọjá ìṣẹ́jú 33. Mo tún mú wá fún yín wípé ọmọ ọdún 24 kan nílé ẹjọ́ ti sọ pé kí wọ́n lọ yẹgi fún báyìí. Ẹ tún rí gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti fọhùn sóde lórí pé ìjọba ọ̀hún kò lọ ṣàbẹ̀wò sí Bámiṣé, tí wọ́n sì wípé àwọn ti ṣàbẹ̀wò. Ẹ tún rí gbọ́ wípé ilé ẹjọ́ ti pàṣẹ fún àjọ EFCC láti san mílíọ̀nù 3.5 náírà fún oníròyìn kan ní Abia. Mo tún mú wá fún yín wípé ọmọ ọdún 79 kan ni wọ́n ti lù pa látọwọ́ ọmọ ológun kan nípínlẹ̀ Ondo. Mo mú wá fún yín wípé àwọn agbébọn ṣàkọlù sí mọ̀lẹ́bí kan, wọ́n sì jí ọmọ wọn ọmọ ọdún 4 obìnrin gbé lọ. Mo tún kà á fún yín wípé àwọn agbébọn ni wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá bíi méje tó ń tàwọn méje míì ní Kebbi àti Niger. Èyí lópin ìròyìn àpapọ̀ afúntìdédé àsìkò yìí. A tún fàsìkò yìí tún kí bàbá gbàgede mọ̀ kú ìmúra ti ọjọ́bí wọn tọjọ́ 22 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí, pé ìgbà ọdún ọdún kan ò, happy birthday in advance. Ẹ ṣeun púpọ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lọ́kàròyìn. Ẹ ṣeun wo, ó dìgbà kan náà ká tó fèrè pàdé.